Ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gba ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Ọ̀run ṣíṣí. Òní ní ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 23 oṣù kẹsàn-án ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni lọ ṣí ilẹ̀kùn. Àkọ́sórí wa láàrin nínú ìwé Ìfihàn orí 3 ẹsẹ̀ 20. Kíyèsí, mo dúró ní ẹnu ilẹ̀kùn, mo sì ń kànkùn. Bí ẹnikẹ́ni bá gbọ́ ohùn mi tí ó sì ṣí ilẹ̀kùn, èmi ó sì wọlé tọ̀ ọ́ wá, èmi ó sì máa bá a jẹun àti òun pẹ̀lú mi. Ìfihàn orí 3 ẹsẹ̀ 20. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé Jòhánù orí 10, a ó ka ẹsẹ̀ 27 àti ẹsẹ̀ 28. Jòhánù orí 10 ẹsẹ̀ 27. Àwọn àgùntàn mi ń gbọ́ ohùn mi, èmi sì mọ̀ wọ́n, wọ́n á sì máa tọ̀ mí lẹ́yìn. Ẹsẹ̀ 28, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Èmi sì fún wọn ní ìyè àìnípẹ̀kun, wọn kì yóò sì ṣègbé láéláé, kò sì sí ẹni tí ó lè já wọn kúrò ní ọwọ́ mi. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Ẹsẹ̀ àkọ́sórí wa tòní sọ pé Jésù ń dúró lẹ́nu ilẹ̀kùn ọkàn rẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó ń kànkùn, ó sì ń dúró dè ọ́ láti jẹ́ kí ó wọlé. Ní gbogbo ìgbà tí o bá gbọ́ ọ̀rọ̀ kan láti ọ̀dọ̀ Ọlọ́run tí ó ń dá ọ lẹ́bi ní ti ẹ̀ṣẹ̀, Jésù nìyẹn tí ó ń sọ pé jẹ́ kí n wọ inú ọkàn rẹ, kí n lè wẹ ọkàn rẹ mọ́ kúrò nínú ẹ̀ṣẹ̀. O kò ní ìmọ̀ rárá nípa ohun tí Jésù Kristi lè ṣe fún ọ nígbà tí o bá jẹ́ kí ó wọ inú ọkàn rẹ. Ní kété tí o bá ti jẹ́ kí Jésù wọlé, àná rẹ kò ní lágbára lórí ọ̀la rẹ mọ́. Jésù nìkan ni. Pẹ̀lú Jésù nínú rẹ, ọjọ́ ọ̀la rẹ yóò dára síwájú àti síwájú sí i. Ìwé Òwe orí 4 ẹsẹ̀ 18. O lè sọ pé mo ti gba Jésù láàyè láti wọ inú ọkàn mi láti ìgbà kan sẹ́yìn. Ìyẹn dára, ṣùgbọ́n ṣé o ṣì ń ní ìdálẹ́bi àwọn ẹ̀ṣẹ̀ kọ̀ọ̀kan nígbà tí o bá gbọ́ ìwàásù kan tàbí ka Bíbélì rẹ? Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ó túmọ̀ sí pé àwọn ẹ̀ka ayé rẹ kan wà tí Jésù kò tíì gba àkóso rẹ̀ ná. Ó sì ń kan ilẹ̀kùn ọkàn rẹ kí o sì jẹ́ kí ó wọlé. Kò sí ìgbàlà ìlàjì. Ìwé Éfésù orí 5 ẹsẹ̀ 27 sọ pé Jésù ń bọ̀ wá fún ìyàwó tí kò ní àbùkù tàbí àbàwọ́n. Tí àbàwọ́n bá ṣì wà nínú ayé rẹ, jọ̀wọ́ rẹ̀ pátápátá fún Jésù Kristi lónìí. O tún lè sọ pé mo ní ìbáṣepọ̀ tó dára pẹ̀lú Jésù, ṣùgbọ́n ó ṣì kù. Dáfídì ṣe àpèjúwe ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run gẹ́gẹ́ bí ìrìn àjò lọ sínú ibú. Ó wí pé ibú omi ń pe ibú omi. Ìwé orin Dáfídì orí 42 ẹsẹ̀ 7. Lẹ́yìn tí ó ń rìn, jẹun, sọ̀rọ̀ pẹ̀lú Jésù nígbà iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ ní ayé fún ọdún 3.5, Jòhánù rí i nínú ìran Nínú ìwé Ìfihàn orí 4 ẹsẹ̀ 1 pé Jésù sọ fún un, gòkè wá síhìn, èmi ò sì fi ohun tí yóò hù lẹ́yìn ọ̀la hàn ọ́. Àwọn ìpele gíga máa ń wà nínú Ọlọ́run. Jésù sì dúró ní ẹnu ọ̀nà ọkàn rẹ, ó sì ń kànkùn, ó sì pè ọ́ pé kí o gòkè wá. Kò tó kí o kàn jẹ́wọ́ Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà, ó sì kù. Ọlọ́run fẹ́ kí o ṣiṣẹ́ nínú agbára ìyanu rẹ̀. Máàkù orí 16 ẹsẹ̀ 17 àti ẹsẹ̀ 18. Ó fẹ́ kí o jẹ́ agbódegbà ìyípadà, ṣùgbọ́n o nílò agbára ẹ̀mí mímọ́ láti ṣe bẹ́ẹ̀. Àwọn ilẹ̀kùn gíga yóò wá láti wọ̀ àti ìpele nínú ẹ̀mí tó jinlẹ̀ láti dé nínú Ọlọ́run. Olùfẹ́, Jésù ń kanlẹ̀kùn ọkàn rẹ lónìí. Ó ń pè ọ́ sí ìpele tó ga tó sì jinlẹ̀ nínú ìbáṣepọ̀ rẹ pẹ̀lú rẹ̀. Ṣí ilẹ̀kùn ọkàn rẹ fún un, yóò sì fi ògo rẹ̀ ṣe ayé rẹ lọ́ṣọ̀ọ́, yóò sì ṣe ọ́ ní irinṣẹ́ ìyípadà fún ìjọba rẹ̀. Kókó àdúrà lórí ẹ̀kọ́ yìí. Jésù Olúwa, mo ṣí ọkàn mi fún ọ. Jọ̀wọ́ darí mi sínú àwọn ìpele tó lógo sí i nínú rẹ ní orúkọ Jésù. Àmín. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú wa ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Míkà orí 5, orí 6 àti orí 7 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin Gba ayé mi Olúwa. Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́ tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful.